Èmi làkèrèdọ́lù fòǹtẹ̀ lù gẹ́gẹ́ bíi arọ́pò rẹ̀ kó tóó kú, Ayédàtiwà. Gómìnà Lucky Orímisàn Ayédàtiwà ti ní ọ̀gá òun, ìyẹn olóògbé Rotimi Akeredolu, ti fòǹtẹ̀ lu òun gẹ́gẹ́ bíi ẹni tó máa rọ́pò rẹ̀ gẹ́gẹ́ bíi gómìnà ìpínlẹ̀ Ondo nínú ètò ìdìbò tó ń bọ̀ kó tó jáde láyé lọ́jọ́ 26 oṣù kejìlá ọdún 2023 tá a ṣẹ̀ṣẹ̀ parí yìí. Ayédàtiwà sọ̀rọ̀ yìí nínú ìpàdé ńlá kan tó ṣe pẹ̀lú àwọn oníròyìn, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àtàwọn olórí ẹgbẹ́ kan nínú gbọ̀ngàn tó wà lọ́fíìsì gómìnà ní Alágbàká nílùú Àkúrẹ́ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kejì ọdún yìí. Ó ní gbogbo ohun tó wà lọ́kàn arákùnrin ṣáájú ikú rẹ̀ ni pé òun Ayédàtiwà ni yóò di gómìnà ìpínlẹ̀ Ondo lẹ́yìn tí Àkẹ́tì bá parí sáà rẹ̀ lọ́dún 2025, tí àwọn ọmọ ìgbìmọ̀ ìjọba tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó gbá sílé náà sì lè jẹ́rìí sí i. Ó ní Àkẹ́tì kò fi ìgbà kankan fi àṣírí yìí pamọ́ pẹ̀lú bó ṣe máa ń sọ ọ́ ní gbogbo ìgbà tí àwọn bá ti wà nínú ìpàdé pẹ̀lú rẹ̀. Ọ̀nàrẹ́bù Ayédàtiwà ní gbogbo ẹnu lòun fi sọ ọ́ pé kò sí èdè àìyedè kankan láàrin òun àti Akérèdọ́lù nígbà ayé rẹ̀, bẹ́ẹ̀ ni òun kò sì dalẹ̀ rẹ̀ rárá ní ìbámu pẹ̀lú irọ́ àti ariwo táwọn èèyàn kan ń pa káàkiri. Ó ní àwọn kan tí wọ́n mọ bí nǹkan ṣe ń lọ láyé Àkẹ́tì tí wọ́n sì mọ ibi tí ọ̀rọ̀ rẹ̀ yóò padà já sí ni wọ́n kó ara wọn jọ nígbà náà láti fẹ́ẹ́ fi tipátipá yẹ àga mọ́ òun nídìí nítorí ìmọ̀tara tiwọn nìkan. Àwọn èèyàn ọ̀hún àti irọ́ wọn ló ní òun ṣe tán láti tú àṣírí wọn nígbà tó bá tó àkókò. Inú oṣù kẹwàá ọdún 2020 ní Àkẹ́tì kọ́kọ́ yan Ayédàtiwà gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ lẹ́yìn tí ìjà ńlá bẹ́ sílẹ̀ láàrin òun àti Ọ̀nàrẹ́bù Agboola Ajayi, ẹni tí wọ́n jọ fi ìbò gbé wọlé lọ́dún 2016 fún sáà kínní. Lójú gbogbo èèyàn ni Akérèdọ́lù sì ti ń pọ́n Ayédàtiwà lọ́jọ́ tí wọ́n ń búra wọlé fún un lẹ́ẹ̀kejì lọ́jọ́ 24 oṣù kẹrin ọdún 2021, tó sì ń kan sáárá sí i fún jíjẹ́ olóòótọ́ láti ìgbà tí àwọn ti mọ́ra. Akérèdọ́lù sọ nínú àsọtẹ́lẹ̀ rẹ̀ lọ́jọ́ náà lọ́hùn pé Ayédàtiwà yẹ fún ipò igbákejì gómìnà tí òun yàn sí nítorí akitiyan àti àdúrótì rẹ̀, àti pé ìgbàgbọ́ òun ni pé ṣe làwọn méjèèjì yóò jọ parí sáà tuntun tí àwọn jọ bẹ̀rẹ̀ nígbà náà. Ó ní òun ti kó ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọlẹ́yìn jọ tí Ayédàtiwà sì lè bẹ̀rẹ̀ láti ibi tí òun bá iṣẹ́ dé, nítorí ó ti di dandan fún òun Akérèdọ́lù kí òun máa dúró sẹ́yìn díẹ̀díẹ̀ kí igbákejì òun lè láǹfààní láti máa gòkè sí i. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.